Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Gbèsè láti mo jẹ, ó sì fún mi, ó sì rẹ̀ rí pé máa ṣe gbàgbé mi. Ẹ̀yin ọmọ bàbá tó lọ sọ́run, Psalm 27 verse 10. Ó ní nígbà tí màmá kọ̀ mí sílẹ̀ o, tí bàbá kọ̀ mí sílẹ̀ o, ní bàbá ayé fún gbadìyẹ mi, màmá ayé fún gbadìyẹ mi, ọkọ ayé fún gbadìyẹ mi, àti gbàgbé bàtà wálé ayé, torí níta lè tó jó, lábá wá pèrè wá sílẹ̀ lọ, omi jágbójú kan, a ò sọ̀rọ̀ débi kárí lé. Ẹ̀yin ìyàwó ẹ mọ́ ọkàn balẹ̀, ẹni tó bá ti mọ Ọlọ́run òun gbogbo lóní. Ẹni tó bá ti mọ Ọlọ́run òun gbogbo lóní. Tó bá dọjọ́ dọ̀kan, a ó dìtàn. A ó dìtàn ó, Àkàndé, a ó dìtàn lọ́jọ́ kan. Kò sóhun tó tàn láyé tí ò ní tán. Ìgbà kan ni wọ́n pariwo. Kò sóhun tó tàn tí ò ní tán. Àtọ̀dá kì í tún ṣe dídì mọ́. Ṣùgbọ́n ìrántí mi pé gbogbo yìí gbèsè mi ní ìbànújẹ́ nìkan. Ọmọ mi lẹ́ni o. Ẹ̀yin ọba ògo. Gbogbo ọmọlàkejì rẹ. Ṣé nítorí àtijọ́ ọmọlàkejì lẹ́kún? Ṣé torí kò gbogbo ọmọlàkejì lẹ́kún tó ti gbàgbé káyé lówó mọ́? Ọlọ́run ọgbọ́n nígbà sílẹ̀ kó pẹ́ láyé. Àdébóyá tó bá tiẹ̀ gbé láyé jẹ́ lórí ìwà ìkà sílẹ̀. Ọlọ́run á tẹ̀sí mẹ́rin rẹ̀ lọ, kẹ́ni búburú má bàa bùkún fọ̀kú Ọlọ́run. Ọlá ìdúró kẹ́ni ṣe wọn tó lè ṣe. Ìṣọ̀lá tó bá dọ̀run sọ̀run ní rere. Àbólúwa pàtọ́dà. Ọmọ ẹlẹ́ni àtẹ̀ká o. Ọmọ ẹlẹ́ni ẹwẹ́lẹ̀. Ìjẹ̀ṣà níbi ṣáná. Ilé lọ́rọ̀ wá mú lọ́rọ̀ ẹ̀. Ọmọ olókè mọ̀ wọ́n ti rí wọ́n. Ọmọ olókè mọ̀ ẹ̀bá ọ̀nà. Èyí tó bá tẹ̀lé. Àwọ̀ sínú igbó. Àwọn ẹranko inú igbó. Wọ́n máa rán òun kò jẹ́. Èyí tí ó bá fẹ́ tẹ̀lé. Àwọ̀ sínú igbó. Èyí tó bá fẹ́ tẹ̀lé. Ìyẹn àwọ̀ sàkó ẹni. Ìṣọ̀lá tó bá délé kò kiri. Tó bá dọ̀run sọ̀rọ̀ ní rere. Èmi ò ṣọjọ́ gbọ̀ngàn. Kí gbogbo wa náà ká bá máa rántí pé Ìṣọ̀lá ó kàn wà nínú club. Máa dàgbà, ẹ jẹ́ ká máa kíyè sára wa, ká sì máa wo ẹ̀sìn wa dáadáa. Gbogbo àwọn táwa ní entertainment world. Àtọ̀dá Pé ènìyàn ló ń sọ̀rọ̀. Àṣé bàbá mi ọ̀rọ̀ tó wọnú kẹ́tẹ́kẹ́tẹ́ Bálámù ló gbé inú ẹ̀ tó sọ̀rọ̀ jáde. Ó sọ pé àtúndà àbá pẹ́ láyé ká ló ní àyè títí kò ní káyé kó. Ayé ló lè lònìyàn kẹ́kọ̀ọ́. Ìgbà tá a gbé láyé, ohun àgbélé ayé ṣe gbogbo. Kélédùà jẹ́ ká lè pè tán rere. Ó ní pé àwọn kan gbáyé wọ́n pín kan ìṣẹ́ títí. Wọ́n pín kan ìṣòro kò lópin rárá. Ọ̀rọ̀ wọn kò pàpà já sáyọ̀ wá ṣe. Ọ̀jọ̀jọ̀ ayé ni wọ́n fojú ṣògbèrè yẹn mú. Títí ikú fi pa wọ́n, wọn ò dẹ̀ tó dúpẹ́. Èdùmàrè ọpẹ́ mi kò máa dé. Ẹ jọ ayé máa láyọ̀ ẹjọ́ síbẹ̀, ẹ má ti lọ. Ẹ bá mi fún aláyọ̀ látẹ̀wọ́, ẹ má ti lọ. Ìwọ tó mọ̀ ẹ́ pé Jésù ọmọ Ọlọ́run ni, bá mi fún Jésù ní àtẹ́wọ́ dáadáa. Àìsàn mo bí aláyọ̀ ṣe ń kọrin yẹn, mo wá ìmájì pé gbogbo àwọn tó ń kọrin fújì wọ́n ti gbọ́n lè wọ́n bẹ̀rẹ̀ sí kọ orin Christian, wọ́n láwọn ò fẹ́ kọ fújì mọ́. Ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ ṣe òní ọmọ Rápálá Òbésèré. Ladies and gentlemen, ẹ kí ẹ invite evangelist ọmọ Rápálá Òbésèré ẹni o.
Drinks. Obama turned Omorapala. Ladies and gentlemen, right about now, we want to call on stage the one, the only, the repentant, efficient, the wonderful, the sonorous evangelist, oh, Omorapala Obesere.
Wàhálà ó ti rẹ̀ mí. Ẹ wá imagine ọmọ Rápálá Òbésèré ó fẹ́ kọ gospel, ẹ máa gbọ́. Jésù Kristi yìí gbà tí gbàjọba o, ó gbàjọba láyé, ó gbàjọba lọ́run. Ẹ̀rí mọ́tò ṣe ń du, ẹ̀rí bájẹ́ ṣe ń fọlẹ̀. Jésù Kristi ó gbàjọba lọ́run. Yes. Ẹ ṣe. Ẹ gbọ́ ẹ.
Ọlọ́run ṣàánú mi. Okay, ladies and gentlemen, another Fuji artist that has changed, given his life to Christ. Ladies and gentlemen, welcome on stage, Evangelist Saheed Òṣùpá.
Ọbẹ̀ mi ni màá kọ́ sílẹ̀. Mẹ́ta lọ́kàn bàbá tèmi ní. Mẹ́ta nínú ọkàn bàbá bàbá tèmi ní. Ṣe rọrọ̀ gbàgbọ́. Ẹni gbàgbà Jésù ó ti mú gbogbo yan yé já o. Lálẹ́ sí yẹn kò sí nǹkan kan. Ṣe rọrọ̀ gbàgbọ́. Ẹni gbàgbà Jésù ó ti bá kópa ayé já. Lálẹ́ sí yẹn bàbá tèmi ní. Ẹni oní mímọ́ mi rẹ̀ dádì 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 bàbá tó fi. Yes. Yes. Ó kọ lórí méjì tí máa ṣe.
Ẹ wá gbàgbé.
Hey, come on, you've not seen nothing yet. Ladies and gentlemen, put your hands together as I welcome onto this wonderful stage the one, the only, the Oluwaye himself. Ladies and gentlemen, let's put it together for Evangelist Wasiu Ayinde Marshall.
Bàbá yóò fẹ́ kókòrò. Ẹ má ṣe bínú sí mi o, ẹ má ṣe bínú sí mi. A fẹ́ sọ̀rọ̀ nípa Jésù, Jésù ọba ńlá. Ṣé mo ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí? Ìpè mi lọ́mọ gbogbo ọdún náà jọ́sẹ̀. Ọba lọ́dà ló fi àwọn ọba ọba. Wá gbà Jésù. Wá gbà Jésù. Thank you, thank you, thank you.
Thank you very much, Obama. Thank you, thank you. Please, let's put our hands together one more time for Obama. Amazing performance. Thank you very much. It's a tribute night for our dear brother, our dear father, a friend, Captain Ola Ibironke. Like I said, and I'm still going to say it, we're celebrating a well-lived life. We're not here to mourn. We're
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.